Ẹgbẹ́ ọ̀dọ́ fún Gómìnà Adeleke ní gbèdéke ọjọ́ láti yanjú owó ilẹ̀ tó ń fò sókè lọ́sùn. Ẹgbẹ́ kan, The Youth Assembly of Nigeria (YAN), ti fi ẹjọ́ àwọn bàbá àti ìyá onílẹ̀ títí kan àwọn abániwálé tí a mọ̀ sí éjẹ́ǹtì sun Gómìnà Adémọlá Adeleke ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Èyí ń wáyé látàrí owó ilẹ̀ tí wọ́n ló ti wọ́n jù ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí kò sì sí òfin kankan tó ń káwọn bàbá onílẹ̀ lọ́wọ́ kò. Kódà, gbèdéke ọjọ́ 7 ni ẹgbẹ́ náà fún Gómìnà Adeleke àti ilé-ìgbìmọ̀ asòfin Ọ̀ṣun láti buwọ́lu àbá tí yóò gbógun ti ìdààmú táwọn ará Ọ̀ṣun ń kojú lọ́wọ́ àwọn onílẹ̀ àti éjẹ́ǹtì. Agbẹnusọ YAN Ahmed Fatomi ṣàlàyé fáwọn akọ̀ròyìn pé ẹnu kan la fi ń sọ̀rọ̀ pé kí ìjọba fòpin sí báwọn onílẹ̀ ṣe ní aráàlú lára pẹ̀lú owó ilẹ̀ gọbọi. Gbogbo ìlú wa ló ti di ibi tí àwọn láńlọ́ọ̀dù àti éjẹ́ǹtì fi ń pawó gọbọi láìsí òfin tó lè yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Àwọn akẹ́kọ̀ọ́, òṣìṣẹ́ ìjọba tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó àtàwọn ọ̀dọ́mọdé akọ́ṣẹ́mọṣẹ́, gbogbo wọn ló ń kérora látàrí owó ilé tó pọ̀ jù tí àwọn onílé ń gbà. Agbẹnusọ náà sọ pé ó ṣeni láàánú pé ìjọba kò ṣe ohunkóhun sí ọ̀rọ̀ yìí látilẹ̀ tó fi di pé àwọn onílé ń gba owó rẹpẹtẹ lé ilé wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ìgbésẹ̀ kíákíá tí yóò dẹ́kun ìfìyàjẹni yìí ni àwọn ẹgbẹ́ náà sọ pé àwọn fẹ́ láti ọ̀dọ̀ ìjọba. YAN rọ Gómìnà Adémọlá Adeleke láti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí rẹ̀ láàrin ọjọ́ 7. Wọ́n fi kún pé kí iṣẹ́ bẹ̀rẹ̀ lórí àbá tó wà ní ilé ìgbìmọ̀ rẹ̀ Wọ́n fi kún pé kí iṣẹ́ bẹ̀rẹ̀ lórí àbá tó wà ní ilé ìgbìmọ̀ lórí rẹ̀, kí wọ́n sì gbé ẹ̀ka àkọkalẹ̀ tí yóò máa rí sí ohun tí àwọn onílé bá ń ṣe lọ́sùn. À ń rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láti rí sí ọ̀rọ̀ yìí láàrin ọjọ́ 7 kí wọ́n mú un ní pàjáwìrì. A fẹ́ ṣe ìwọ́de wọ́ọ́rọ́wọ́ tẹ́lẹ̀ ní, ṣùgbọ́n a sún un síwájú nítorí rògbòdìyàn òṣèlú tó wà láwọn ìjọba ìbílẹ̀ náà, bẹ́ẹ̀ ni ẹgbẹ́ YAN ṣàlàyé. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.